أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما. أما بعد، أقول السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a ti dá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, bákan náà yìn Ọlọ́run bá Allah, àtọ̀rọ̀ kẹ́ àti ìgẹ̀ fún Nabi sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tí a tọrọ yìí, oríire tí mẹ́mbẹ̀, Ọlọ́run kí ó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Bákan náà, àlékún ìfẹsẹ̀rinlẹ̀ lórí sunna Nabi sallallahu alayhi wa sallam, Ọlọ́run kí ó fi ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala, àlékún kẹrẹ ìgẹrẹ kó ṣe fún Nabi sallallahu alayhi wa sallam àti àwọn sọ̀hábà ní àpapọ̀ àti gbogbo àwọn alátẹ̀lé di ọjọ́ alkiyama. Ní àìní gbára wa lákòókò, níwọ̀n bá ìṣẹ́jú tí a bá lò pẹ̀lú ara wa lórí ìbéèrè tí wọ́n bi àwọn onímọ̀ tí wọ́n sì ń fèsì lórí rẹ̀, lẹ́yìn ìgbà tí a gbọ́ àlàyé lórí ohun tí ń jẹ́ ìran àtọ̀gùt àti àwọn tó jẹ́ olórí wọn, àwọn tá a lè pè ní àwọn òrìṣà. Bákan náà ni àwọn ìbéèrè tó tẹ̀lé wọn tá a ti mẹ́nu bà bí mélòó kan bẹ̀. Lórí ìbéèrè yìí tí a wà, òun náà ni ìbéèrè tí wọ́n bi afáwọ̀ àgbà Sheikh Salih Al-Fawzan nípa pé àwọn wo ni à ń pè ní onísúfí, àwọn onísúfí, àti pé ṣé wọ́n kù láyé òde òní. Àti wá ka díẹ̀ nínú àwọn èsì wọn pẹ̀lú àwọn àlàyé díẹ̀ tá a fi ní kó sínú tànjẹ́ nígbà tí a bá ń gbọ́ àlàyé lọ́dọ̀ ní súfì míì, torí pé gbogbo oníkúlùkù náà ni wọ́n máa pàpè mọ́ra. Àtà sọ fún wa débi pé àwọn tí wọ́n sọ pé Ànábì sallallahu alaihi wasallam àtàwọn sọ̀hábà ipe onísúfì ni àwọn náà, amẹ́nubà fún wa nípa àìṣedéédé ìtàn tí wọ́n máa mú wá láti fi sọ pé àwọn sọ̀hábà kó ní súfì ni wọ́n, látọ̀dọ̀ àwọn tọ́jà àwọn àfa àwọn náà pé ọ̀rọ̀ wọn kò jọra wọn. Nítẹ̀síwájú ń bẹ̀, a bọ́ sínú àlàyé nípa ipò tí wọ́n gbà pé ó yẹ kí ẹni tó bá jẹ́ ọmọ ẹ̀yìn fún àfa àgbà nínú súfì, ètò ń pè ní ṣéyíkù, pé ẹni tí ọmọ jẹ́ mukadam lọ́dọ̀ rẹ̀, ipò wo ló gbọ́dọ̀ wà? A gbọ́ pé ó gbọ́dọ̀ wà nípò òkú tí ò ní lè decide fúnra rẹ̀, tó yẹ kébi tí wọ́n bá yí sí náà ni ọmọ yí sí, yọ wà bí robot tí ò ní sí làákàyè lórí rẹ̀. Bí làákàyè bá sì ń bẹ, yóò ṣe bíi pé ò sí, kò ní lò. Ó gbọ́dọ̀ gbà pé bí tí ọ̀gá òun bá ń yí òun sí náà ni òun gbọ́dọ̀ yí sí. Àtàdébi kọ́ wà nínú ọ̀rọ̀ wọn pé ẹni tó bá sọ fún àfa rẹ̀ pé kí ló tẹ́ fi ṣe báyìí, tó bá challenge authority àfa rẹ̀ bọ́sà ìdá wọn ní rẹ̀ níbẹ̀ ò ní jèrè. Sọ inú ìpìlẹ̀ àwọn ní Súfì lélẹ́yìí. Bákan náà, nítẹ̀síwájú, òun náà ni pé àwọn àfáà wa jẹ́ ó yé wa pé àtàsọ́wúfù wọn yìí aw asòfíà tatawwara ila hadha al-hadd, wọ́n ní ó dàgbàsókè dàgbàsókè dé bá tasọ́wúfù débi àwọn tá a málàyé dé yìí, tó ìjẹ́ pé léyìí kò sí ohun tí ń jẹ́ ju pé ìṣekèfèrí pẹ̀lú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Wọ́n wá ní kódà kò dúró síbẹ̀, bal tatawwara ila alqawl biwadatil wujud. Wọ́n ní kódà asòfíà aw àtasọ́wùf ó tún dàgbàsókè lọ bí ìròrí pé gbogbo nǹkan tí ń bẹ láyé pátá tí ń exist pátá, nǹkan ẹyọ kan náà ni. So ó túmọ̀ pé gbogbo èèyàn tí ń bẹ láyé pátá, èèyàn ẹyọ kan ni. Gbogbo igi, kò sígi lọ́tọ̀, kò séèyàn lọ́tọ̀, kò.
Kò sí ẹranko lọ́tọ̀. Ìtumọ̀ wahdatul wujud nìyẹn o, wípé nǹkan ẹyọ kan ṣoṣo náà ní exist. Ìtumọ̀ rẹ̀ nìyẹn lákòótán Yorùbá tó lè jẹ́ ó tètè yé wa. Wọ́n ní bí anna al-kawna kulla huwa Allah, huwa lillah, huwa Allah. Òun náà ni pé gbogbo ohun tí ń bẹ pátá, Ọlọ́run ọba Allah náà ní ń bẹ, pé kò sí nǹkan kan ẹ̀mí tí ń bẹ lẹ́yìn Ọlọ́run ọba Allah. Kódà eléyìí, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà, nígbà tá à ń bẹ ní ọmọ kéwú, àkó lọmọ kéwú ní sinmi kẹsí pàǹsẹ̀ ìdí áwù pé ìmọ̀ ti dé pátápátá. Nígbà tí òǹkàlùkù náà mọ́ sọ̀dọ̀ pé òǹkàlùkù hàn kẹ́ sórí, àbí láwọn ayé ìgbà táwọn yẹn mọ́ lọ sóde, òǹkàlùkù pẹ́ sàsíkìrì, òǹkàlùkù ọmọ ha wọn kọ̀ sídà tí ọmọ fi proof kó tó bẹ̀rẹ̀ sí í ṣe láìlá ìlàlá tí ìyá ọlọ́mọ òjò àbí bàbá ọlọ́mọ òjò. Àwọn orin ń bẹ tó pé ìtumọ̀ orin yẹn gangan fúnra rẹ̀ kúfùrù ni. Ṣùgbọ́n gbà tó pé al-uzru bil-jahl, ìfúnni ní excuse pẹ̀lú àìmọ̀kan ń bẹ, àní sọ pé gbogbo ẹni tí tó bá kọ́ rí ẹ̀ǹjọ́ tí a ṣe kèfèrí ńgbà ní kò jẹ́ kèfèrí ńgbà yẹn torí púpọ̀ mọ̀ inú rẹ̀. Àwọn míín náà sì ń bẹ táwọn yẹn mọ́ lò ní mùkọ́dímà lẹ́nì báyà gbogbo àtàwọn fẹ́ ṣe wá sí tó yẹ pé a lè mọ́ fura lọ́bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ fura lọ́bẹ̀ ni. Lábẹ́ irú rẹ̀ ni wọ́n lè sọ pé Allahu Rabbi la uridu siwa'u. Wọ́n sọ pé Ọlọ́run ọba mi Allah, òun náà ni Ọlọ́run ọba mi. Bákan náà, ìfọkàntẹ́lòmíì, ìsìgbèrò yọnu ẹlòmíì, ìwá ẹlòmíì lólùdáàbòbò mi àbólùpèsè fún mi bí ọba jóun náà. Wọ́n wá ní alfil ujud akíkọ̀tún illahu. Ǹjẹ́ nkẹ́kẹ́ ń bẹ tí exist lóòótọ́ àyàfi Allah? Ẹ rí i pé ìbéèrè yẹn tá a bá ní ká tú kalẹ̀ fún àwọn ẹ̀ pé ǹjẹ́ nkẹ́kẹ́ mi ń bẹ lóòótọ́ tá a sọ pé ń bẹ nítòótọ́ àyàfi Ọlọ́run nìkan? Ǹjẹ́ kò sígi? Ǹjẹ́ ò séèyàn? So ara kọ́ra fẹ́ wahdatul wujud ní àdàpè nínú ròrí iná ẹ̀ nírú àwọn àgbékalẹ̀ bẹ́ẹ̀. So ọ̀pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn kọ̀sọ́ìd, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀sọ́ìd tó jẹ́ pé bẹ́yà tàwásù là fi ń wá, wọ́n fi ń ṣe dùá ní àbákẹ́ntì síwájú pàfi yin Ọlọ́run ọba, àmọ̀kọ́ gbajúmọ̀ lọ́dọ̀ àwọn onísúfí, kọ́dẹ̀ èyí tí ó gbàlù. So nínú àwọn tó síwájú nínú rẹ̀, nínú àwọn kọ̀sọ́ìd nínú àwọn onísúfí ọ̀pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n tó sì jẹ́ pé ìmọ̀ òǹkàlùkù mọ́ he bọ́lọ́wọ́n bá kí ojú èèyàn dá sílẹ̀, èèyàn kẹ̀dẹ̀ agbérin ni, agbérin ó gbé yẹ̀pẹ̀ tó bá ra ní rọ̀lẹ̀rọ̀lẹ̀ ẹ̀rin díẹ̀, yóò gbérin, yóò gbégbékúgbé, yẹ̀pẹ̀ lásán ní ó dì mọ́ agbérin. Bẹ́ẹ̀ ni ọpọlọ ọmọ akẹ́kọ̀ọ́ tí ó bá rìn lọ́dọ̀ àwọn àfáà tó jẹ́ àfáà tí ó gáìdì rẹ̀ ní wọ́n fi sọ fún wa pé inna azal ilm, ẹ̀rí ìmọ̀ yìí, wọ́n ní ẹ̀sìn ni òdínùn àfáà Ibn Sirin àtàwọn míì, wọ́n ní fanzuru amman ta'uzuna dinakum. Kọ́gà kó wòye sẹ́ńtọ́ yẹn ní tíṣà lólùkọ́ rẹ̀, torí pé ẹ̀ńtọ́ kọ́ ni sábà mọ́ lápá nínú bẹ́ẹ̀ yóò ṣe jẹ́ ńgbà míì, àyàfi tọ́lọ́run bá ṣàánú èèyàn. Lọ́dà nítorí báyìí, wọ́n ní àtasọ́wùfì yìí ó dàgbà lọ síbi ìròrí wahdatul wujud, ipe nǹkan ẹyọ kan náà ní ń bẹ, pé gbogbo nǹkan tí ń bẹ is only one thing náà ní exist. Kí ni sí ní nǹkan ọ̀hún? Òun náà lọ́lọ́run ọba nìkan. Ó tọ́ kó gbogbo nǹkan yòókù ò ní rí bí Ọlọ́run. Ṣùgbọ́n níbi tí àwọn oníṣúfì ń lọ tí wọ́n fi gbérú ọ̀rọ̀ yẹn kalẹ̀, lọ́jíìkì ni ilmul kalam, mantik, gbogbo àwọn nǹkan ẹ̀, torí pé bí tọ́pọ̀ àwọn Ọlọ́run yẹn pé ṣé ìkẹlẹ̀ lọ́dára rẹ̀, ṣé kìí kan lọ́sẹ̀ inna lillahi wa inna ilaihi raji'un, àwọn àdísì kuntu samu'ahu wa basarahu, gbogbo àwọn nǹkan ni wọ́n ti ní àwọn tàwíláàtì bátìlà tí wọ́n mọ́ fi ṣe ìsìbátu àwọn afkaru àdọ́ọ̀là, àwọn òròrí tí wọ́n sọ nínú yẹn. Àfáwa ní tasọ́fù dàgbà lọ́bẹ̀ pé gbogbo nǹkan pátá Ọlọ́run ọba náà ni, wa annahu laysa fi inkisam, wípé kò sí ìpín pé ká pín al-khaliqu lọ́tọ̀ wal ma'luk káwọn ní odó sọ́tọ̀, olùdá nǹkan Kò sí lọ́tọ̀, ohun tá a dá kò sí lọ́tọ̀. Wa anna alladhi yaqul al-kawn fihi khaliq wa mahluk mushrikin. Láwọn tó jókòó ń tarìgì onísúfì dáadáa lọ́dọ̀ tí wọn, ẹni tí bá ń sọ pé adẹ́dà ń bẹ lọ́tọ̀, al-khaliqu tó ní al-mahluku ń bẹ lọ́tọ̀, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ mọ́rogún pẹ̀lú Ọlọ́run ọba, pọ̀sẹ̀ bọ́ ni. Ló fi jẹ́ kí àwọn dùn áwọn pẹ̀lú wọ́n sọ pé kọ́lọ̀ ń kó ti àwọn bọnú búdó fardaniya àti wàdaniya, wàjlísni ala kùrìsíyì tawhid wàlbísni libasi zatika. Nínú àwọn àdúrà sufi tó bá jẹ́ tí wọ́n gba nánkàlíkà kàbọ́ kẹ́ǹsì wọ́n kẹ́ǹsì àdúrà kàbọ́ kẹ́ǹsì, ó sì mọ̀ ṣe àdúrà kúfúrú pé wọ́n fẹ́ dọ́lọ́hún tó sì nímọ̀. Eléyìí ní ìpìlẹ̀ ohun tá a mẹ́nubà fún wa lọ́jọ́ ìjẹjọ́ pé èèyàn fẹ́ ṣe tẹ́rбíyà nínú tasawuf, pé ó fẹ́ takhalla'a àbí ó fẹ́ ṣe insilah, ní pé kéèyàn bọ́, kéèyàn pàpò kọ́ bọ́ kó lára rẹ̀, ó fẹ́ bọ́ra kó ní ìjẹ́ èèyàn, ó fẹ́ dọ́lọ́hun. Eléyìí ló bí àwọn àgbékalẹ̀ mẹ́ta kan lọ́dọ̀ onísúfí. Wọ́n kí ọ̀kẹ́ ní adira násútì, adira ìjẹ́ èèyàn. Wọ́n sọ pé láti bẹ̀tọ̀ ọba ṣiṣẹ́, ó de adira malakuti, ó di màláìka, ó kò léèyàn, ó di màláìka, wọ́n pe ìsánú màlàkí. Láti bẹ̀ ọ wá lọ pé ele àwọn tó pè ní tẹ́ríkìyà náà nìyẹn, pé ìgbésẹ̀ promotion láti adira nasuti lọ sí adira malakuti, láti adira malakuti lọ sí adira lahuti. Lahuti yẹn wọ́n làwọn lọ́mú yẹn lára olùhíyà. Lahuti tó bá padà wá débẹ̀, ó di adira jabaruti, tí wọ́n ní ọmọ sọ pé gbogbo nǹkan ọmọ tó mọ stamp gbogbo nǹkan tí ó sì mọ̀ ṣe ní wọ́n mọ̀ fi sọ pé ohun tọ́lọ́run bá lòun ò ní ṣe gan, àwọn àfa gidi ó sọ pé kọ́bọ́lọ́ mọ́ṣẹ́ yóò sì mọ̀ ṣe, torí pé ìjìbáàrù adira jabaruti. Eléyìí náà ni wọ́n mú yẹn kílẹ̀mù pé òun náà ti ní kún fáyà kún, tó yẹ kọ́lọ́wọ́n ọba nìkan ló ní kún fáyà kún yẹn. Láàfin mọ́ rínú àwọn àkọọ́lẹ̀ náà àwọn kọ̀sọ́ìdì ìpè làkọ́dí wù títa kún fáyà kún, pé wọ́n ti fún ọ ní kún fáyà kún. Àbí bí omi náà pé wọ́n àmúrí bí amúrí láàyè in qultu kún yakun, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn ọ̀rọ̀. Àwọn gbà wípé tí bá ti ń pín kankan lọ́tọ̀ ló yẹ kó mọ̀ sọ pé èyí ṣe arif sẹ́rí ìsìlá kókó yẹn ní al-arifu billah, kókó yẹn ti wà sọ́là alfana'u fillah, gbogbo àwọn ìsìlá áàtì yẹn nínú àwọn ìsìlá áàtì onísúfí, wahdatul wujud gbogbo ẹ̀ lọ́n sẹ́rí sí, àti al-ittihad. Bẹ́ẹ̀ ọba ká àwọn tíra wọn àbí kó rá àwọn ṣe sí wọn, ó lè mọ iye o. Àwọn nǹkan yìí nínú àwọn àkọọ́lẹ̀ wọn náà lọ́wọ́ àṣì ní parọ́ mẹ́nìkan nígbà lóògùn Ọlọ́run bá sì mú àwọn àpẹẹrẹ wá fún wa. Kódà tí ọba ti pásìkò tó há ni láti sẹ́ńtúrì tasọ́wùfù ti bẹ̀rẹ̀ ni ìròrí wahdatul wujud náà ti bẹ̀rẹ̀ pé kò sí nǹkan míì ti ń bẹ láyà fọlọ́hun. Làáfin mọ́ rẹ̀ tó ní ògbéra ìsìnkú pé Ọlọ́run lòun náà. Wọ́n ní wa tawhidu ma'nahu, ìtumọ̀ tí ìmọ̀lọ́run lọ́kan, ìfìjọsìn fọlọ́run lọ́kan ṣoṣo, òun sì ni pé annaka ta'taqidu anna al-kawna kullahu huwa lillah. Òun náà ni pé àdìọ́kà tọ́lọ́láàfíà ni pé kágbà pé gbogbo nǹkan tí ń bẹ pátá Ọlọ́wọ́n ọba ló ní, min insihi wa jinnihi àti àwọn jamadat, pé gbogbo nǹkan tọ́lọ́run dá pátá Ọlọ́run ló ní. Àkídà nìyẹn. Nínú àkídà yìí náà ni pé wa anna kulla man abada shay'an, òun náà kí gbogbo ẹni tó bá fi jọ́sìn fún nǹkan kan míì, bóyá nẹ́bì ni, bóyá màláìkà ni, bóyá àlùjànnú ni, bóyá èèyàn ni, ìṣẹ́gi, ìṣẹ́ranko, ìsòkè, ìsodò, gbogbo yóò tó lè jẹ́, fahuwa qad abadallah. Lọ́dọ̀ tí àwọn onísúfí, àwọn onírú ẹni bẹ́ẹ̀ ti sin Ọlọ́run ọba. Yóò tó yẹn lè mọ́ sìn tó bá jẹ́ pé dà Ọlọ́run tẹ̀kọ́ àwọn ọgbà pẹ́ dà ń bẹ lásìkò náà àkídà ló mọ̀ sọ pé sẹ́kẹ̀fẹ̀rí tiẹ̀ ni. Ní ìbáṣe ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá jẹ́ onísúfí ọ̀ríjínà tí èsẹ̀ ni tí wọ́n kó lẹ́rú pé wọn kẹfẹ́ ṣèjọsìn.
Mo fẹ́ sáfáyé tí ò mọ kò mọ òkun rẹ̀. Ìbẹ́lẹ́bọ ṣe kìí sábà jọjú, ìṣẹ́bọ kìí sábà jọjú, torí pé wọ́n tó kóhun tóun ṣe yẹn náà, òun ṣèjọsìn ni. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ń bẹnu Jawahirul Ma'ani, ipe ẹnìkan ò forí balẹ̀ fóòsà kan àbí fúgì kan. Inú ọ̀rọ̀ tí wọ́n sọ pé Ahmada Tijani láàfáà àtọkọ̀ Jamal wa ní kó wọn kọ kalẹ̀ pé bí ọ̀jẹ́ pọ́lọ́hún náà ní ń forí balẹ̀ fún, ìbẹnu Jawahirul Ma'ani tó jẹ́ ọ̀gá nínú àwọn masọ́dìrú àwọn Tìjàníyà. Ìtumọ̀ tàwí lọ́dọ̀ wọn ni pé gbogbo nǹkan pátá Ọlọ́run ló ní. Ẹni tó bá sì jọ́sìn fún nǹkan ẹ̀mí lẹ́yìn Ọlọ́run ọba, ó ti jọ́sìn fọ́lọ́run ọba. Alladhina ya'buduna al-asnam, àwọn tí wọ́n ń sin àwọn ère, àwọn òrìṣà. Walladhina ya'buduna al-ashjar, àwọn tí wọ́n ń sin àwọn igi, wal ajar, àtàwọn òkúta. Kulluhum ya'buduna Allah, lọ́dọ̀ wọn àwọn náà ń sin Ọlọ́run ọba ni. Ló fi jẹ́ pé nínú àwọn àdísì irọ́ pẹ̀lú wọ́n mọ́ sọ pé Ọlọ́run ọba, àdísì yàn lálàáfíà o, ipe Ọlọ́run ní tẹ́ ẹ bá dà níyẹn dáadáa sí òkúta, òun ó sì mọ́ dáyìn lóhùn látara rẹ̀. Ìrántí mátínú àdísì yẹn gangan sọ̀nà ó fi mọ̀ pé Ọlọ́run náà ní ń dáhùn lára rẹ̀. Lọ́wọ́ kí tẹ̀yìn bá jáde nínú ilé tẹ́rìbíyà yẹn, wọ́n ó béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ni ọ́? Tó bá ní òun náà lòun tó dákọ̀ ara rẹ̀, wọ́n pé kó tún léwọ̀, kò tí ì wà sọ́là. Ìtumọ̀ rẹ̀ náà ni pé o tí ì gbàgbọ́ yé pé kò sí nǹkan kan ẹ̀mí tí ń bẹ láyé àfọlọ́hún náà gbogbo ẹ̀. Lọtí ò fi jẹ́ ọtí lọ́dọ̀ àwọn tí ń mutí nínú wọn, torí pé Ọlọ́run náà ní mu Ọlọ́run. Sìnà ní ò fi jẹ́ nǹkan lọ́dọ̀ àwọn tí ń ṣe é nínú wọn. Tó bá ti ṣe, tó ti wà sọ́là, tó ti di arif, tó ti di fanáwù fillah, yọ́tọ̀ kó gbogbo nǹkan làwú náà ni ló ń ṣe fún làwú, húwà àti húwà náà ni. Torí gbogbo nǹkan pátá nǹkan ẹyọ kan náà ni. Ó ní li'annahum ya'buduna shay'an min hadha al-kawn. Wọ́n sọ pé ebi inú nǹkan tọ́lọ́run dá yìí tí wọ́n nu tí ń bẹ láyé náà ni wọ́n ń sìn. Kò sì sí káwọnù kan, kò sí nǹkan kan tí ń bẹ àyàfi Ọlọ́run ọba. Ṣé kọ́ dàrú báyìí? Wọ́n ní òsí ohun tí ń bẹ, Ọlọ́run nìkan ní ń bẹ, gbogbo ohun tí ń bẹ Ọlọ́run náà ni. Ó ti wá jẹ́ kẹ́tẹ́ nìkan bá lóhun ṣèjọsìn fún kẹ̀kẹ́ tí ń bẹ, Ọlọ́run náà ní fìjọsìn fún. Kódà ara wọn tó pé nínú gbàgbọ́ tí wọ́n débi pé ìjọsìn táwọn bá ń ṣe gan, ara àwọn làwọn ń ṣe é fún, kèèṣe fọ́lọ́hun. Àwọn ọ̀rọ̀ yẹn gbà wá lásìkò ni, ìbá kó ọ̀rọ̀ bíi 23 wá, ṣùgbọ́n yóò gbà wá lásìkò. Yorùbá sọ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún kíni, kò kún agbọ̀n. Wọ́n ní aza tatawwara ilayhi manhaju tasawuf. Wọ́n ní ìlànà sufi ó dìfẹ́lọ́pù dé lẹ́fù yẹn. Sẹ́wọ̀n kí àbá wa Al-Barbahari, wọ́n ní wàdhar saghira al-bid'a, àbí ẹ̀kọ́ ni? Wọ́n ní sọ́ra o níbi bídíà kékeré, torí pé láti fi kékeré ní ọmọ fi ṣe kíni ní ó fi di láńlá. Sọ pé mo fẹ́ ráyé sá, mo fẹ́ sin lóhun, ó padà di pé òun náà lóhun fẹ́ di Ọlọ́hun. Wọ́n á ní wal iyasu billah, àwọn Ọlọ́run ní sọkọ́yàwó yàrá rò rí. Wọ́n nírú àwọn tá a sọ yìí, ìndàbùnà Arabi, àbá tó ń pè ní Ibn Arabi Muhyiddin, wọ́n ń kókọ rẹ̀ Ibn Arabi. Àfáà yẹn lọ́kọ̀ tíra tó ń pè ní Futuhat Makiya, mujalladi rọ́bẹ̀ tó báyà bíi 10 lọ́dọ̀ àfáà yìí. Wàlíyọ̀ Ọlọ́run ní Fìràwọ́nà, arifu billahi ni. Kódà ó ní makọ́mà Fìràwọ́nà ń bẹ téèyàn fẹ́ débẹ̀. Wal Alaj, àtàbà tó ń pè ní Alaj, àbá tó ń pè ní Alaj yẹn, wọ́n padà sọ orí rẹ̀ kalẹ̀ ni. Kódà ń jẹ́ tí wọ́n fẹ́ pa á, ọ̀kan náà àwọn Sufi ní kíyàwó wọn lọ sọ fún inú tí àkẹ́tọ́ ń pè ní Al-Kashf ani Haqiqati Tasawuf, pé kọ́ lọ sọ fún pé Ọlọ́run sì pàṣírí mọ́ lọ́dọ̀ rẹ̀, ó sì tú ní àwọn ìfẹ́ pa ọ́. Kìí ṣe pé ayọ́ ti wọ́n pa, ṣùgbọ́n ẹnu rẹ̀ ọ̀ma, torí pé ẹni tó bá jẹ́ Sufi gidi mọ́ pàwọ̀ mọ́ ni. Ẹsẹ̀ orin kẹtì bá gbàgbé Ọ̀kẹ́ sọ ó ní jáwọ́ kìnnìkan láwọ́ abúhù bíhì, ó ní kò mú òkun mọ̀ tí ń bẹ lọ́dọ̀ òun tóun bẹ́ẹ̀ tu sáyé, wọn ọba sọ pé anta mimma ya'budul wasana, ọba mọ̀ pé òun náà àwọn tí ń ṣẹbọ. Ọ̀kẹ́ òun ní kafartu bidinillahi wal kufuru wajibun. Ó ní kafartu bidinillahi wal kufuru wajibun, mọ́sà ìmọ̀ọ́rẹ́ àbí mo ṣe kọ́bọ̀rọ̀ kúfùrù sàkó lè túmọ̀ àtàṣẹ́tùr, ó jẹ́ ìsìn pé ìra ń pàwọ̀ mímọ́ kí n sì paramọ́ ní dẹ́dẹ́ ni. Wa indal muslimina qabihun. Wọ́n kẹ́yìn wá ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí, nǹkan tí ọ̀dà ni pé ń tún wọn kọ́ lọ́dọ̀ àwọn àwàm táwọn èsè alùbátì ní inú wọn ni Hallaj. Aláàjì yìí pẹ̀rẹ̀ lọ́lọ́run, Ọlọ́run lọ́lọ́run, Ọlọ́run lòun náà, òun ló lórin tó gbajúmọ̀ anamani awa tá a ti sẹ̀mọ́ ọ́kà, òun ló sì ní orin rahaitu rabbi bí àìní kọlbí bí àìní kọlbí fakultu la shaka ana anta, níbomi anta anta ọba lọ bẹ́ẹ̀. Ó ní anta ayati wa sirri kọlbí fa àìsù máa kuntu anta anta, mi yóò tẹ́ mi bá wà wọ́n náà lọ wà ń bẹ̀, bí tí wọ́n bá wà ìmọ̀ wà ń bẹ̀. Ó ní fi máa wì ismi wọ́rọ́sìmì jismi sa'altu anni fakultu anta. Wọ́n bí pé ta ni bí mo ṣe dúró yìí àti fọ́tò mi àti wọ́n náà ní Ọlọ́run náà ni. Wọ́n ní kí wọ́n sọ orí ẹ̀ kalẹ̀ ni. Wọ́n Tilmisani, iná àwọn tó burú nu wọn Tilmisani. Ohun tí ó dáa jù lákòókò tá ń bẹ̀ yìí ní kárọ́nsù fídíò jáde tí ó dì sóhun wọn kó wọ́n sẹ́ni Ọlọ́run lọ́dọ̀ àwọn òkú tí yé tí wọ́n sọ pé wọ́n yé sara wa ṣe kíní kan, ṣùgbọ́n tó bá fẹ́ ṣe dìfá fáwọn ọ̀sọ́kùsọ yìí, wọ́n sọ pé kíní kan bẹ̀ tó ń pè ní sàtàátì sùfìyà, àsọ̀rí hàn onísúfí. Àwọn abẹ́rẹ́ pé sàtàátù alùsùnà náà sóhun náà ń bẹ, àbí sẹ́ àwọn sọ̀hábà náà ní sátìwù yẹn àsọ̀rí hàn ìbẹnu tíra bàbá Adam, tíra kẹ́ńbẹ́ tí wọ́n kọ́ tó jẹ́ pé àwọn náà wọ́n fi ṣègbè tí wọ́n ké sí gbogbo àwọn sún káwọn ọjọ́ fèsì àwọn onísúnnà tó pé tí àyọ̀ bá sí àbápẹ́yà ń kúrọ́ mọ́ wọn sọ́tíyé báyà sàkọ́fàtù dáìyà, gbogbo àwọn súnfí tí ń bẹ pátá nílọrin wọn ní káwọn ní ọkọ̀ tí a káwọn jọ gbàjọ. Kódà náà àwọn tó kọ tíra inú wọn tó kọ ọ̀rọ̀ nínú bàbá Jàbátà tó ní bàbá Jàbátà gẹ́gẹ́ tó jẹ́ bàbá Muhammadu Ali Jàbátà, wọn bẹ náà àwọn tó kọ tíra fi ṣe dìfà fún súnfí náà tíra yẹn. Ẹnìkan àfa Amusa Agbágidoma, so àwọn náà kọkọ̀ sídà láti fi tako àwọn súnà, ìsírì rẹ̀ ń bẹ nínú tíra yẹn tó yẹ pé àwọn tó yẹ gbogbo súnfì àti kọ̀dí àti jàníyà pé ẹjẹ́ àjọ fèsì. So àwọn nǹkan yóò pamọ́ tíra tó wà ní Sakọ́fàtú àdáìyà. So nasalullah lahum àlàáfíà, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe bí nǹkan tọ́tọ̀ ni. Naam, wabnu Sabi'in, àbá kan bẹ̀ tó ń pè ní Ibn Sabi'in, tẹ́kọ̀ọ́ náà lórin tiẹ̀ náà. Omi sọ pé wa kullu jihati sitti náwì tawajjat. So àwọn ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. Kọ́lá rẹ̀ ń tó lọ sí Mẹ́kà, tó ní ọdún tó ń lọ Mẹ́kà lákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ Al-Bustami kọ́ yẹn, ikọ́ wà tó ń dé Mẹ́kà, tó ń dé Hajj, òun rí òkúta lásán, òun rí lé alikaba, òun ọ̀rọ̀ lọ́hùn, òun lájí òun yọ gbà. Gbàtọ́dọ̀ ń tọ́tẹ̀lé, òun rí Ọlọ́hun, òun rí Káàbà, òun ní Hajj eléyìí ní ọ̀wọ́lé. Gbàtọ́dẹ̀ lẹ́ẹ̀kẹta lòun wá rí pé ohun tó òun rí Ọlọ́hun nìkan lòun rí. Ọ̀kẹ́ náà àwọn àfáwọn tó wà ní ṣebọ́ tó ríra rẹ̀ pọ̀ ń bẹ lọ́tọ̀ ọ̀tọ̀ tí ní Hajj. Pẹ̀tọ́ ọba ti ń rí ayé lọ́tọ̀ tó ń ríra rẹ̀ lọ́tọ̀ pé ẹ̀ ń dábẹ́ separately, pé ajẹ́ pé ò tí ì di al-arif billah. Àwọn tẹ́lá tó ń sún fi ní ọkà Risalatu Kusayriya àti kìnnìkan bóyá tíbul kulub tí a fa Ibn Abu Tayyib al-Makki, Àwọn tíra pọ̀ bẹ́ẹ̀ tó pé tíra àwọn Sufi pọ́nbélé lọ́kọ́, kìí ṣe pé àṣẹṣẹ ńlọrun wà nù tíra onísúnà against wọn kọ́. Fususul Hikam, tíra Ibnu ṣe arọ́bí kọ́ yẹn, àwọn pọ̀ bẹ́ẹ̀ láwọn tíra yẹn tó gbogbo wọn náà lójú tó ta nẹjú tó pé mọ́kùrọ́ máwọn èèyàn torí pọ̀ fẹ́ ṣe kíni, ọ̀fẹ́ ṣe dáwà. Wa ghayruhum min tughatihim, àtàwọn míì nínú àwọn ọ̀daràn ẹnu wọn, àwọn tó gbẹ́rù gbọ́n rí nínú wọn, àwọn afáàmọ́ fi pín wọn pé ẹ̀rọ kí wọ́n sọ́nà pé wọ́n kẹ́lòmíì ní rógà ni òun ọmọ pé ohun tágbà fi ń jẹ̀kọ̀kẹ́ tó ń bẹ́nu súfí ó kà sí pé ká sáwọ́ pé ṣe bá sàfú láì náà là ń ṣe àbí pé bá sàfú láì náà sàbùkátà ká gbowó, sàbùkátà ká tẹ̀sọ̀, sàbùkátà ká ṣe asàfúlà àbí àsàlátù débi ká ṣe kí tẹ̀sùbà àbọ̀nu níbo tẹ̀sùbà ti ń rìn bọ̀ wá. Á béèrè gbogbo àwọn eléyẹn. Àwọn tẹ̀bá ní asàfúlà náà ni asàfúlà ti ń bẹ síwájú kí tasawuf àwọn tó pilẹ̀ kún tó dé, la ilaha illallah síwájú kí tasawuf tó dé ń ti ń bẹ, àsàlátù fún ànẹ́bì síwájú kí tasawuf tó dé ń ti ń bẹ. Ó sì ní bí wọ́n ṣe ń ṣe báwọn ànẹ́bì àtàwọn sàhábà ṣe ń ṣe. Afáwa ni wasala bihim al-add ila azal kufru shani. Wọ́n ní tasawuf wọn gbé wọn débi pé ó gbé wọn lọ bí ìṣe kèfèrí sọ́lọ́hun tó burú jáì yìí, kí àwọn claim kó ń gangan lọ́lọ́hun. Ọ̀kẹ́ nù àwọn àfáà tó ń pè ní náà àfáà Sufi Ahmad Al-Faruki Azarhandi Asarhindi, wọ́n gbé wá gbogbo ẹ̀kọ́ lálẹ́ mọ́ tuntun. Ó ní in kunta lam taktabi la unuki siwa fi qasri illa Allahu lasta bi wasilin. Ó ní tọ́ ọ̀bá jẹ́ tó lè sọ hán pé kò sí nǹkan kan tí ń bẹ lẹ́yìn Ọlọ́run, báyìí kọ́ pé ta ní bẹ́ẹ̀ náà lè kọ́ pé kò sẹ́ni kankan nulẹ̀ lẹ́yìn Ọlọ́run, ìwọ́n tó wá ń sọ̀rọ̀ nǹkan Ọlọ́run náà ni. Tọ́ ọ̀bá ti lè sọ bẹ́ẹ̀ lasta bi wasilin, ó ti wà sọ́là. Ibn al-Farid òun ní faqad rufi'at tahul mukhatabi baynana wa fi rafuha an firqatil fariki rifa'ati. Wọ́n ní faqad rufi'at tahul mukhatabi baynana, táà ìran táà méjì ní ń bẹ téèyàn méjì bá jọ ń sọ̀rọ̀. Nínú èdè òyìnbó náà a ní kẹta àmọ́ pè ní you àti I, sọ pé personal pronoun àti second person pronoun ní ipò tá àti ń sọ yẹn. Ó wá ní you ní tá mọ̀hátọ́bì yẹn, ẹni tá ń bá sọ̀rọ̀, ó ní kọ́dí rúfi àti kò sí láàrin èmi àti ìwọ mọ́ Ọlọ́run, kí wọ́n fẹ́ tó kí sẹ́ máa pé ìwọ fún Ọlọ́run ọba kò sí ń bẹ̀ mọ́, nítorí pé àtijọ́ di kankan náà. Ana anta anta ana sòótọ́ pé anta yẹn tó bá kẹ́ ń wí pé èmi ni wọ́, ìwọ lèmi náà, bí ọ̀rọ̀ Aláàjì pé ana mani awa wà mani awa ana nánú ruhani alalna jasadan. A sì nínú ọ̀rọ̀ náà gan, ọ̀rọ̀ pé èèyàn gbádùn lọ́pọlọ mbẹ́mbẹ́. Ó ní ìwọ lòun ni wọ́n tó, ó sì ní kò sí nǹkan ẹ̀mí lẹ́yìn Ọlọ́run, wahdatul wujud. Ọ̀tọ́ ni ẹ̀yin jẹ́ ẹ̀mí méjì tẹ̀yìn kó sínú ògiri ara ẹyọ kan. Àà ó ti pin nkìsáàmù tẹ́ ní òsí yẹn, ọ̀tọ́ ti padà fínrin lẹ̀ pé tànákùlù ọmọ wa náà rò níbi dáa náà ni àìṣedéédé yọmọ wa tí bá ti ń sọ nǹkan yọtọ̀ mọ́ tako ara rẹ̀. Ó ní wọ́n fi rọ́fù ìhà ànfírkọ́tìlì fárkì rífàtì. Ó ní níbi pé kò sí tá a pé ìwọ lọ́tọ̀ mọ́nì tó tún wọ́n pé èmi náà nìwọ òun lèmi náà, tí ò sí tá a pé wọ́n sẹ̀fẹ́ bọ́ sọ̀rọ̀ mọ́ mẹ́yẹn. Ó ní eléyẹn ló ti gbé disunity, òun ni fírkọ́tìlì fárkì, disunity, difference pé láàrin pé èmi ń bẹ lọ́tọ̀, èmi jẹ́ dáhùn wọ́jọ́ lọ́wọ́ adẹ́dà lọ́tọ̀ yẹn, ó ti gbé kó ibẹ̀ wá ní gíga mi wà. Nítẹ̀síwájú nínú àwọn ẹ̀rí àti júwe fún wa pé nínú àwọn àfáà tí wọ́n kà kọ́lẹ̀ tí wọ́n kọ́ kí àwọn sọ̀hábà tí wọ́n kọ́ tìrìn ẹ̀sùn fi mọ́ wọn ni àfáà Abu kílà pé Abu Nu'aym al-Asbahani nínú tírà wo Hilyatul Awliya wa Tabaqatul Asfiya. Wọ́n á gbé ọ̀rọ̀ kan wá ní mujallad ẹlẹ́ẹ̀kẹwàá nínú tírà wọn nígbà tó ń sọ̀rọ̀ nípa ẹnìkan tó ń pè ní Atusturi. Ọlọ́run gbọ́rọ̀ lọ́dọ̀ Muhammad bin Hussein bin Musa.
Òun náà ló ń gbọ́ lọ́dọ̀ Abubakar bin Muhammad bin Abdullah bin Zazan. Òun náà ló ń gbọ́ lọ́dọ̀ Ibn Zalim. Ibn Zalim sọ pé su'ila Zal bin Abdullah Atusturi, alimẹ́lẹ̀ pé Atasteri. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ lọ́dọ̀ Zalu yẹn, àgbà àfáà Sufi yẹn, pé ansirri nafs, kí làṣírí ẹ̀mí gẹ́gẹ́ tá à ń lò yìí? Fakọ́ọ̀lì ọwọ́ sọ báyìí pé linafsi sirrun, ipe ẹ̀mí tí ń jẹ́ mi gẹ́gẹ́ sẹ́wọ̀n pé bí ọ̀rọ̀ rúwù àti nafsu pé àṣẹ Ọlọ́run ni, àbí sọ́tùmọ̀ ọ̀pọ̀lọ̀ gẹ́gẹ́ ló kó sí wa nú. Náà ọwọ́ ni ohun tí ń jẹ́ nafsu, ẹ̀mí tá ń lò tá a fi mìíràn o, ó ní àṣírí kan ní tó jẹ́ pé ma dha'ara dhalika sirru ala ahadin min khalqihi illa ala Fir'aun. Ó ní àṣírí ohun tí ń jẹ́ mí yẹn kò hàn sẹ́nì kankan inú ẹ̀dọ́ Ọlọ́run àfi Fir'aun. Àwọn wa pé ọ̀rọ̀ yìí náà tó ti takora wọn, ṣé bá rí náà àfáàní táwọn náà ń tọ́ fi ní Fir'aun náà nìkan lọ́hàn sí yẹn, àjẹpọ̀ hàn sáwọn ẹlòmíín náà ni mo fi ní ọ̀rọ̀ ń bí dé ọmọ sí kíni. Ọwọ́ ní ìgbà tí àṣírí ẹ̀mí pé ohun tí ń jẹ́ mi gẹ́gẹ́ ẹ̀ sí tẹ́ ẹ fi ń jẹ́ yẹn ló fi sọ pé faqala ana rabbukumul aala, ló sọ pé mi lọ́lọ́run ọba yín tó ga jù. Ìtumọ̀ pé òun lọ́lọ́run, Ọlọ́run ni òun náà, wahdatul wujud ni Fìràwọ́n gbọ́yé. Ọwọ́ ní ẹ̀rí àṣírí ẹ̀mí yẹn wala asabu hujubin, hijab mufrad hujub, ó ní gàgá méje iná ẹ̀ lóní samawiya tó jẹ́ gàgá méje ní ti sámà, wasabu hujubin ardiya, ọ̀tọ̀ ní gàgá méje míì tó jẹ́ tilẹ̀. Ọwọ́ ní lópin ìgbà tí yẹn bá ti tó bá ti ṣiṣẹ́ débi pé ẹ̀mí kọ̀ọ̀kan ń kì í bọnú gàgá tilẹ̀ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ó ní sàmà kọlbùhù sàmáán, lọ́kàn rẹ̀ ọmọ gòkè sí tí wọ́n ti ń kí ẹ̀mí rẹ̀ bọ inú gàgá kẹnu gàgá tilẹ̀, yóò mọ̀ dákọjá nú àwọn gàgá ti sámà títí tó bá ti wá dénú ilẹ̀ lọ́hùn tẹ́tẹ́, wasala al-qalbu ila al-arsh, ọlọ́kàn rẹ̀ wá dé alẹ́ ara ṣe Ọlọ́run ọba. Kódà rí báyà bu Yazid ni tọ́lọ́ nígbà tó ń ṣe báyìí, òun ṣe báyìí, òun ṣe báyìí, òun wá padà bá òun lérí àga àlẹ́ ara ṣe Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ pọ̀. Bákan náà Hallaj tàdá kọlẹ̀ kan yẹn nínú àwọn ọ̀rọ̀ rẹ̀, òun ní subhana man azara nasutuhu, ó sì lè wá ní nasutahu, ó ní mọ́ paragara fọlọ́hun ọba tí ó fi ìjẹ́ yẹn rẹ̀ hàn, nasutu ó ti tabiyatul bashariya rẹ̀ tó fi ìjẹ́ yẹn òkè adira nasuti tá a ti sọ níbẹ̀rẹ̀, Ọlọ́run tó fi ìjẹ́ yẹn rẹ̀ ó fi hàn síra sana ìlà uti izakib, látara ìmọ́lẹ̀ ìjọlọ́wọ́n ọba rẹ̀ tó lágbò sáré èèyàn bí kíkọ́ parẹ́mọ̀ yẹn la so lọ́dọ̀ wọn náà alihulul tanasul arwa, gbogbo pátá tàfárá wọ́n jáde, wọ́n mú wọn jáde látara wahdatul wujud ni. Ọwọ́n ni summa bada fi khalqi za'iran, Ọlọ́run wá sẹ̀ só kọ́lọ́ fira rẹ̀ hàn sáwọn ẹ̀dá rẹ̀ lẹ́dàá fi súratil akili wa sharibi, láwòrán ẹni tí mọ́ jẹ àti tí mọ́ mu. Irú rẹ̀ ni ọ̀rọ̀ Ibn Arabi yẹn, Ibn Arabi ń forí tiẹ̀ ifi ń túmọ̀ eléyìí tóun sọ pé wàmàlì kẹlbù wal hinsiru illa ilahuhum, ìláhù ní ló wí, ó ní kò sí ohun tí jájá, kò sí ohun tí jẹ́lẹ́dẹ̀ àyàfọ́ Ọlọ́run ọba àwọn. Ọ̀tọ̀ ni wa ma Allahu illa rahibun fi kanisati, Ọlọ́run ni bàbá alàgbà tí ń la gónú chọ́ọ̀chì. Ẹ̀rí pé èèmọ́ pọ̀ ìwọ̀n bá lélẹ́yìí o, ní pé ká mọ̀ òkè àbáwọn àfáà súnà ń parọ́ mọ́ wọn, á rí pé ọ̀rọ̀ tí a bá sọ pé ọba wọn débi wahdatul wujud, wahdatul wujud yẹn ni pé kò sí nǹkan kan, Ọlọ́run náà ní gbogbo nǹkan. Eléyẹn ló tì wọ́n débi ìmọ̀ pé àwọn tó ti kú pé má wulẹ̀ pé Ọlọ́run mọ́, torí pé Ọlọ́run náà ní lágbájá tó ń ṣe kíni tó ń pè yẹn náà.
So eléyìí náà inú tíra Ìkọ́sùl Imam Sẹ́rù Matnul Hikam àbáwọn náà ń bẹ̀. Nítẹ̀síwájú ẹ̀rìkùnmọ́ náà fẹ́ máa àpẹẹrẹ wá fún wa mẹ́. Ó ní ana anta bila shakin subhanaka subhani wa tawhiduka tawhidi wa isyanuka isyani. Ó ní ana anta, èmi ni wọ, ìwọ lèmi náà Ọlọ́run, bila shakkin tí ò sí tàbí ṣùgbọ́n, subhanaka subhani. Kọ́dà kẹmẹ́tọ́ ní kó ṣe subhanallah, ó ní òun ò lè ṣe subhanallah. Wọ́n ní kọ́ kí o ṣe la ilaha illallah, òun ò lè ṣe la ilaha illallah, torí pé Ọlọ́run ń gbénú òun, òun ò fìgbà gbàgbé rẹ̀ tó wọ́n bá ṣe mọ̀ sí rántí rẹ̀, tó wọ́n ṣe mọ̀ sí la ilaha illallah. Sáré bí gbàgbé Ọlọ́run bá ti fi ṣe la ilaha illallah. So ọ̀rọ̀ náà sì ń túmọ̀ pé ń pera rẹ̀ lọ́lọ́run, torí pé ẹnìkan tí ẹ gbàgbé òun Ọlọ́run ọba. La yadillu rabbi wala yansa, ìròyìn Ọlọ́run ọba nìkan ni, kò sínú ẹ̀dá tọ́lọ́run ọba dá tí ẹ gbàgbé. Ìdọ́gbọ́n pèrè ẹni lọ́lọ́run lélẹ́yìí, àkídà wahdatul wujud. Onítẹ̀yìn bá ti sẹ̀ mí, tó bá ti sẹ̀ ọ́, èmi lọ́sẹ̀, tó bá sẹ̀ mí, ó ti sẹ̀ lọ́hùn. Abu Yazid al-Bustami inú àwọn ọ̀rọ̀ kẹtù wọ́n gbé wá tó fi ti sọ́dọ̀ rẹ̀ náà, ó ní insalaktu min nafsi, ó ní mo bọ́ ọ̀pọ̀ kó nínú ìjẹ́ èèyàn ara mi pé ń jẹ́ pé Abu Yazid mo bọ́ra àjẹ́ yẹn lẹ̀ lẹ́bẹ̀ẹ́ kó tó ń bá yíra padà. Ó ní kama tansalikhu al-hayya, gẹ́gẹ́ bí jòsè mọ́ bọ́ ọ̀pọ̀ rẹ̀ min jaldiha, fanazartu, gba mọ́ bọ́ ọ̀pọ̀ tẹ́ni mọ́ bọ́ alẹ́ tí wọ́n á wúra mi, fa iza ana huwa, wọ́n á rí pé àsìmì gan lọ́lọ́run. Eléyìí náà al-maqsadu al-asna fi sharhi asma'illahi al-husna tí Gazali kọ ọbọ̀rọ̀ yìí mbẹ̀. Bákan náà Ibn Arabi al-Andalusi at-Tahi, wọ́n bí wọn lè pé talent wọ́n sọ pọ̀ mọ́ Ọlọ́run, ó ní innal arifa, ẹni tó pọ̀ mọ́ Ọlọ́run ni pé man yara al-haqqa fi kulli shay'in, òun lẹ́ni tí máa ń rí Ọlọ́run ní ara gbogbo nǹkan. Sẹ́yìn pé tá a bá kọ́ fẹ́ fojú wo lásán, a lè sọ pé a lè fa ṣètà wílì rẹ̀ pé Muhammad Hasan pé ìrà mi Ọlọ́run pé fa fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu wahid. Ṣùgbọ́n bẹ̀ kọ́, torí pé ẹsẹ̀ kejì ọ̀rọ̀ rẹ̀ kò júwe pé túmọ̀ pé àyà Ọlọ́run lálámọ̀ rí lára gbogbo ntọ́lọ́wọ́n bá dá. Ṣẹ̀ṣẹ̀ pé gbàtà àfáàyàn wọ́n gbé tiẹ̀ wá, ó ní fàfi, ó ní falillahi fi kulli tarikatin wa tashkinatin abada sa'idun. Òun wá ní bal yarahu aina kulli shay'in. Wọ́n tí wọ́n fi ní ọgbà kábà tí sí omi. Ó ní kọ́dà á rí i pé nǹkan ní gẹ́gẹ́ òun gẹ́gẹ́ lójúlówó gbogbo nǹkan. Ó tọ̀ pé handkerchief Ọlọ́run gẹ́ lójúlówó handkerchief lọ́dọ̀ rẹ̀, microphone Ọlọ́run gẹ́ ni, kódà fóònù. Á rí i pé àwọn ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó burú ni. Eléyìí náà akẹ́nu tíra Masra tasawuf tí a fa al-Baqa'i, tí a fa Abdurrahman Wakil, òun ló ṣe tàkíkì rẹ̀, ó tún ṣiṣẹ́ lórí ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú àwọn ọ̀rọ̀ yìí pọ̀ díẹ̀ lélẹ́yìí nínú tó ń pè wahdatul wujud ní wọ́n fà pé wọn kò yẹ mọ́ bá Kírísítẹ́nì wí, òun náà ló bí àwọn ọ̀rọ̀ rí pé ọkẹ̀ bá nínú àlìjẹ́nà ni, ọ̀nà tó ń kálukú ń gbà sí lọ́hun yàtọ̀, Ọlọ́run ní ń dáhùn lára òkúta, Ọlọ́run ní ń dáhùn lára agi. So àwọn ọ̀rọ̀ rí yẹn ló tì wọ́n lọ ibẹ̀ yẹn nu èéfì kí àti ṣẹbọ. So gbogbo àwọn tó bá wà lójú rọ́nà yìí, Ọlọ́run bá dá wọn padà. Wọ́n wá ní wasufiyatul an aglabu ibadatuhum bid'un ma fiha shay'un mashru'. Mo rò pé báyà ká sọ̀spẹ́ndì fíkra ilé ìkáfílẹ̀ ráì gbà béèrè pẹ́kùn láàfi a nǹkan sì kú lẹ̀ náà o. Ẹ̀ but pẹ̀lú ògùn Ọlọ́run ọba, a ti mọ̀ pé lọ́jọ́ mẹ́jọ bí alàbúrà mẹ́wàá la ní ní sídìrà ọ̀dọ́ ló fi dé ẹ ọ̀kan náà ẹ ó lè jẹ́ máa rẹ̀ ṣe ní marathon àmọ́ bá ṣe ṣe. So ká lè gbé masala yìí, ká lè gbé ohun tì tọ́ a máa bá Ramadan yìí lọ, ọlọ́pàá ṣàánú wa. So ká fi ìrọ̀ níbí, ká lè ráyè gba ìbéèrè ní ìwọ̀nba bí ọjọ́ wa ṣe rí. So àbí Allah subhanahu wa ta'ala gbogbo àwọn tí rúrò rí, torí pé lọ́dọ̀ tiwọn náà wallahi wa hum yahsabuna annahum yuhsinuna sun'a.
Kọ́dà wọn tó mọ wẹ̀yìn ni pé nǹkan ṣe yìí. So bá wọn ń wò wá tàánú tàánú lọ́dọ̀ tí wọ́n bí pa àwọn láàánú wa sótíyé, ṣùgbọ́n àwọn ọmọ òkè ha, so nǹkan ṣe àwọn eléyìí, a sì fẹ́ jọ wà àlìjẹ́nà, àwọn náà sì fẹ́ wà àlìjẹ́nà ni. So Ọlọ́run wọ́n tó wá wà lórí irú rí báyìí, Ọlọ́run mọ́sá bá dá wọn padà so lànà Nabi sallallahu alayhi wa sallam. Ẹnì kọ̀ọ̀kan wa ní irú àdánwò tí wọ́n bá yẹn nínú ròrí tí òfin mọ́ ṣe jákujàku tí ó rò pé òun sẹ̀sìn, Ọlọ́run dákun kọ́ là wá ń bẹ̀ o. So innaka waliyu dhalika wal qadiru alayhi, innaka ala kulli shay'in qadir. Naam, ìbéèrè 1, 2, 3, naam, 4. Afa Sufyan wàlú sàrán tó kàtà.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ka ìròrí àwọn àfáà yẹn, ṣé pẹ̀lú ìròrí wọn yẹn, ṣé wọ́n máa ń kírun?
Naam.
Wọ́n á dẹ̀ ló ń kírun náà, ṣé gbogbo ìròrí wọn yẹn, ṣé kò affect ìrun wọn, bí ṣé wọn lálàáfíà?
Naam, wọ́n ní àwọn tá a kà yìí, wọ́n sọ wọ́n ń kírun. Sọ ọba wọn míì débi pé àwọn nírun táwọn bá ń kí gan, àwọn ń kí fúnra wọn ni. Táwọn bá ṣe ájì gan, bí káwọn ṣe fúnra wọn ni. So díẹ̀ ìbẹ̀nu wọn bẹ́ẹ̀. So ẹlòmíì ti bá débi pé òun ti dé adíra pé tàkàlífò sí fóun mọ́, pé kírun ọ̀sẹ̀ kìíní kan. Lẹ́lẹ́mí náà mọ́ bá débi pé tó ń bá ti wà sọ́lá, so pé òun bá ti adíra pé kò sírun mọ́, Ọlọ́run ti gbé gbogbo nǹkan kúrò fún òun, pé Ọlọ́run sátọ̀ ní mọ́ sinra rẹ̀. So ń bẹ nínú àwọn mìíràn tó ti ṣáájú bẹ́ẹ̀, àwọn mìíràn ń bẹ lákòókò yìí náà tí wọ́n ní ẹlòmíì ò ní gbààwẹ̀ mọ́, kò ní ṣe kíní, ẹni tó bá ti bá tiẹ̀ débẹ̀, so kúfúrú tiẹ̀, so first class. So díẹ̀, so èyí tí wọ́n sì ń kírun nínú wọn náà, tí àkídà burúkú yìí bá ń bẹ, tọ́jà àkídà kúfúrú, ìkẹ́ ń kírun lásán. Ọ̀dà irú ọ̀kẹ́ ni wọ́n sọ pé bóyá Bádáwí ni wọ́n sọ fún pé à ń lọ mọ́sáàsì ò sì kírun, kí ló dé? À ọkẹ̀ fún ní dáwọn lóhùn ni ọ̀yẹ̀kúlù nà yà áṣá, ọ̀yẹ̀kúlù nà àṣá, tí bá ṣe mistake tàràkítà sọ́lá àtàwọ̀ wọ́n ní wọ́n lò kírun, wàlámù yá àlàmú àní òsọ́lẹ̀ bí mákàtà. Wọ́n sọ pé Mákà lòun ti ń kírun, tó máa ń lọ mọ́sáàsì láyé sóòrì tó wọn òdìdé mi tó ń jókòó sí ni wọ́n á pé wọ́n sì kírun àfá, wọ́n mọ̀ kí Mákà lòun ti ń kírun. Wọ́n ní òsọ́lẹ̀ sọ́lá tàlẹ́ khamsi fil bayti daiman, kìí ṣe pé lé ara ìní sọ fil albeit Kaaba, gbogbo pátá gbogbo gbà Kaaba lòun tí wọ́n kí, kódà kìí sọ̀hún nìkan lòun kí ní jàmáà ni máa sáádà tí lè àkítọ́ bí àálè tọ́rí kọtí. Wọn àtàwọn aṣáájú náà àwọn kútùbù làwọn jọ ń kírun. Kí lẹ fẹ́ wí? Tọ́ Ọlọ́run kó ṣàánú wa, kámọ́ nílò rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ yẹn sì jẹ́ ni. Náà wa alaikum salam tó kọ́tù.
Aburú wo ló wà níbi kéèyàn máa fi ìgbàgbé tì sí ọ̀dọ̀ Ọlọ́run, bí kéèyàn sọ pé Ọlọ́run ní gbàgbé wa? Èwo ló wà níbi láwùjọ?
Náà wọ́n ní aburú wo ló wà ń bí ká mọ́ fi ìgbàgbé tì sọ́dọ̀ Ọlọ́run ọba? Aburú tó wà ń bẹ̀ náà ni pé èèyàn ń fi àbùkù kan Ọlọ́run ọba dẹ́dà, èèyàn fa àbùkù kan Ọlọ́run sì ní abọ́rọ̀ gbé jìnnà kó mi gbogbo òròyìn àbùkù, pé Ọlọ́run ò ní gbàgbé wà lásán, tó mọ̀ kó ti ṣe ìsìbáàtù pé mọ́ gbàgbé yẹn. Ilé làwọn afáà fi fagilé subhana man yàrá ní ọ̀yẹ́ sí máa wù kàlámì, tó pé máa yàrá ní mark ọ̀yẹ́ sí máa wù kàlámì wàyárì fún màkání wọ́n yẹ́rì sùkú ní wàhálà ayẹ̀ ń sá, kò sì ní gbàgbé mi. Tọ́ àwọn míì tó bá fẹ́, àwọn míì lè wò pé kò sì ní gbàgbé mi, àwọn pé ṣé mọ́ gbàgbé? Tó gbogbo àwọn ìgbàgbé ìgbàgbé tí wọ́n ní Al-Qur'an tó sọ pé ó ní ibi tọ́lọ́run ní nasullaha fanasiyahum, tó mọ̀ náà ni pé nasullaha fatarakahum. Sọtíyé mánà rẹ̀ tó gbé Allah subhanahu wa ta'ala ba'idu an kulli naqs wa mawsuf bi kulli kamal. Kódà ló fi jẹ́ pé nínú sẹ́nu sọ́tù Al-Kahf kọ́ yẹn, wa ma ansanihu illa Shaitan. Wọ́n tàwà gbàgbé nǹkan pé ṣaitan sì jẹ́ gbàgbé. Ẹ̀rí ní àyà yẹn lọ́jẹ́ nígbàtí Adiru àti Ànábì Musa tó ń tura tó gbàgbé ẹja, kò sọ pé Ọlọ́run jẹ́ kí gbàgbé, ó Ṣètánì jẹ́ kí. Kódà àyà mi ní wa imma yunsiyannak àbí kíní kan àbí ẹ̀sẹ̀ nísbà gbogbo orú nìsíyàn bẹ́ẹ̀ pé ẹ̀sẹ̀ ìmọ̀ jẹ́ kéèyàn ó ṣe kíni, kéèyàn ó gbàgbé nǹkan. Àdámọ́ èèyàn táàbì mọ̀pá àlè bọ́lọ̀ dọ́gba Ọlọ́run èé gbàgbé. Àwùlẹ̀ ní máa sọ̀rọ̀ ìgbà wípé Ọlọ́run mọ́ pa mí tì ó jẹ́ ìsìn pé máa wadda'aka rabbuka wà máa qalla ẹ ọ̀kẹ́ kọ̀ ẹsẹ̀ nìsíánì. Ẹni tọ́lọ́ ń bá gbé kalẹ̀ ó gbé kalẹ̀ ní kẹ́kọ́ gbàgbé rẹ̀ yóò ṣe àgbàgbé bọ́ọ̀kẹ́ wò pé jẹ́ ń pa ọ́ ti sẹ́gbẹ́ kan torí pé wọ́n ní ò ṣe ó ní òbí oní taraktuhu ó ní anna agna shuraka ani shirk àbí ẹ̀kọ́ ni so tó ní taraktuhu wa shirka ẹ pé taraka pé Ọlọ́run ò lo ládìísìn láyà pé kọ́ fi nìsíyànù ti sọ́dọ̀ ara rẹ̀ kò sí kódà ara pé mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ọ̀gbẹ́ ẹ̀kọ́ àkídà wọn ọ̀dọ́ lọ́wọ́ ọba mọ̀ nípa bá ṣe ròyìn rẹ̀ àtàwọn orúkọ ní mọ́ tíyàn sírú bẹ́ẹ̀ ìyọ́n máa fẹnu wa rọ́ọ̀fù so ẹsẹ̀ sí ni bí lè ṣe jẹ́ ni.
Àwọn ẹ̀
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
lórí ètò ní pé bóyá àtúndì méjì àbí mẹ́ta ṣe àwa sọ̀rọ̀ pàápàá jùlọ bí oní láwùjọ sí lọ́rẹ̀ pé ìlú le o.
Naam.
Ẹnìkan wá sọ pé àdúrà gbà, so kí ni ẹni yẹn kó sí pẹ̀lú ohun tó wí?
Naam. Ẹnìkan ní ìlú le.
Gbogbo àjọ sọ ẹ̀ gbá ìlú le o.
Naam. Ẹnìkan wá ní àdúrà ọgbà.
Wọ́n dáadáa àdúrà gbà.
Ẹ àdúrà ọgbà, àdúrà ọgbà pé yọ́ dẹ̀rẹ̀ ẹni mọ̀nà. Torí pé sẹ́rí abọ̀dọ̀ sọ́ra tẹ́nìkẹ́ bá sọ gbólóhùn kọ́ mọ́ jẹ́ pé ìròrí tí ó kọ́kọ́ wá sí wa ni pé kákọ́ tí ìlú kúfùrù kó ti kó sí kúfùrù. Àdúrà ọgbà tó sọ nísìn dùáwù yọ gbà so ọjẹ́ alèpé ní wọ́n pè kíkà ní ìjà sínú bàlágà abẹ́ẹ̀kọ́ ni àdúrà àti kóhun ni ó dédé gbà fúnra rẹ̀, ṣùgbọ́n tó mọ̀tàbáládùn ọgbà náà ni pé àdúrà tá a ṣe Ọlọ́run ọgbà yóò fún wa lẹ́sìn rẹ̀. Kí lè sì àdúrà wa gbà tá a nígbà le ebi kọ́ dẹ̀ ni.
Wọ́n ní kò fọ́ Ọlọ́run sí.
Ah, irọ́ kò fi sí ni ò túmọ̀ pé ìwọ ò ti gbọ́ ebi wọ́n gbọ́ yé pé làákàyè nínú làákàyè tí ó túmọ̀ pé Ọlọ́run ní sọ ta ni mọ́ gbàdúrà. Ujibu dáwọ́tà dáì sẹ́rí àtànátùn kẹ́kẹ́ fìtínà kẹ́kẹ́ ìdó kókókó kò sẹ́ kíní kan ẹ́kẹ́ mọ́ tí àwọn ẹ̀sìn kúfùrù ni o. Èmi àwọn bíi táwọn ẹ̀ ti ráwọn súnà ẹ̀bẹ́ o. Kọ̀fọ́ Ọlọ́run sí àdúrà ọgbà ẹ̀ sọ wá túmọ̀ àdúrà fúnra rẹ̀ lọ́tọ̀ sọ́lẹ́sùn ni ọgbà ni ọládùn ọgbà ẹ̀ àdúrà ọgbà tọ̀ Ọlọ́run ló ní ọgbà mọ́nà ń wọ́n ti bá fi mọ́nà ilé yẹn kún. Àkọ́kọ́ ni pé mùsùlùmí àmọ́ ṣe zọ́nù dáadáa làmọ́ ní sí mùsùlùmí ẹgbẹ́ wa. Tọ́ba tó wá sọ̀rọ̀ kí tọ́ba fẹ́ jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó lè lọ lódì ó sì lè lọ ní ọ̀nà tí ó gbòdì dáadáa, mùsùlùmí ni pé Muhammad Hasan làwọ̀ bá ti lọ, kìí ṣe pé ń bí burúkú ni ẹ kọ́kọ́ mọ́ bá ti lọ, ajẹ́ pé Ìsìlámù ò yẹru ẹni bẹ́ẹ̀, ó sì jẹ́ ìkà tí ọ̀la àánú ọmọlàkejì rẹ̀. Sọ̀ká àwọn ọjọ́ pé rúrò nínú wa kọ̀fọ́lọ́run tí ó ti kó sí kí ló kó sí wọ́n gẹ́ ló kó sáà àìgbẹ́sìn yìí. So bó ṣe jẹ́ nìyẹn o. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹni tí bá ń fún ọmọ lọ́mọ tí ọmọ rẹ̀ tó kọ̀ oṣù 6 tó wá fẹ́ gbà tó wá bẹ̀rù pé kó wọn torí kí ọmọ rẹ̀ lè mọ̀ mọ́ torí àwẹ̀
Naam. Naam. Tọ́fẹ́ gbá
nítorí àwẹ̀ tó kó wọn lè mọ̀ fúdù mọ́
oúnjẹ fún. Naam.
ọmọ rẹ̀ tí kò mẹ́ta tó lẹ́tọ̀ọ́
Wọ́n sọ ṣe kí sọ́wọ́ ẹ̀tọ́.
tó wẹ̀ lọ́gbẹ́.
Wọ́n lẹ́ni tí ń gbọ́mọ lọ́wọ́ ọwá wò pé ẹ̀rù ń bà pé bá tó yẹ ọba dínú àwẹ̀ bẹ́ẹ̀ wọ́n lè mọ́ lókun àbí àbómi lè mọ́ wà dáadáa pé kí wọ́n máa fọmọ ní fúdù papọ̀ mọ́ omi ọmú yẹn àbí kẹta pé yọ sọ pé sí ọ̀sẹ̀sẹ̀ kọ̀sẹ́sẹ̀ ń bẹ àbí ẹ̀kọ́ ni sọ́pìlìmẹ́ǹtì lọ́wọ́ kọ̀sẹ́sẹ̀ kẹ́kẹ́ ń bẹ pé yọ mọ̀ nẹ́wó yóò sì mọ̀ nẹ́ ara kọ̀sẹ́sẹ̀ kẹ́kẹ́ ń bẹ so kọ́lọ̀ bá kún lọ́wọ́ àtúfàdúrà àtúfì tì í fún ni. So bẹ́lẹ̀ ṣe jẹ́ ni. So abẹ́ Allah subhanahu wa ta'ala so àgbọ́yé ẹ̀sìn rẹ̀ àti ká sì lè lo ogun tí à ń gbọ́. So Ọlọ́run kí ó fi rọ̀ wá lọ́rọ̀ orí tí ń bẹ́ẹ̀ náà Ọlọ́run bá kó sí fún wa láyé àti lálùkìyàmà. Gbogbo àwọn ọmọ ìyá wa náà táwọn wò táànú ń sàwá náà pé ha báyìí ọlọ́mọsà bá dá wọn padà sórí sunna nabi sallallahu alayhi wa sallam. Àwùjọ wa Ọlọ́run jẹ́ ó tòrò, àwọn olórí wa Ọlọ́run bá kọ́ wọn sí. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.